Wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Sunday Igboho ti fohùn ránṣẹ́ o. Sunday Igboho ti sọ̀rọ̀. Chief Sunday Igboho ti fohùn ránṣẹ́ látorílẹ̀‐èdè Benin, ìyẹn nílùú Kotonu, níbi tí olóyè Sunday Igboho wà. Ẹ̀yin gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn tẹ́ ń wò wá, mo kí yín káàkiri gbogbo àgbáyé, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé àti lágbà. Ẹ̀ka alẹ́, ẹ̀ka àsán, ẹ̀ka àárọ̀, níbi gbogbo tẹ́ ẹ bá ti ń wò wá. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ rèé tẹ́yin yóò kọ́kọ́ máa wo fídíò yìí, ẹ má gbàgbé, ẹ subscribe sí channel yìí, ẹ tẹ subscribe button yẹn, kẹ́ ẹ sì ti agogo, ìyẹn notification button tó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe yẹn, ẹ tẹ̀ ẹ́ sí i, torí àwọn fídíò míì tá a máa jù síta lọ́jọ́ iwájú, kẹ́ ẹ bá lè lórí ọ̀fẹ́ láti máa wo gbogbo àwọn fídíò yẹn. Mo tún ti dé lónìí lórí bó ṣe ń lọ. Mo ní kí n tún sáré fi tó yín létí ni. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló lóyè Sunday Ìgbòho, kí ló sọ? Kí lóhun tí olóyè Sunday Ìgbòho tó fi ránṣẹ́ láti orílẹ̀-èdè Benin, ìyẹn nílùú Kotonu? Alàgbà Yomi Aliyu SAN, SAN of Nigeria, àgbà agbẹjọ́rò ni, ó ti sọ̀rọ̀. Ó ní Chief olóyè Sunday Ìgbòho, ó ló ti fohùn ránṣẹ́ láti orílẹ̀-èdè Benin. Ó ní lórí àwọn cases wa tá a ní, ìyẹn lórí àwọn ẹjọ́ tá a ní nílùú Àbújá àti lórí ẹjọ́ tá a ń ṣe nílùú Ìbàdàn lórí ọ̀rọ̀ mi àtàwọn tí wọ́n kó nílé mi nígbà táwọn àjọ DSS tí wọ́n wá dìgbò lu ilé mi. Ó ní olóyè Sunday Ìgbòho fohùn ránṣẹ́. Ó ní bàbá sọ wípé má gba owó lọ́wọ́ ẹnikẹ́ni o. Ó ní bàbá sọ bẹ́ẹ̀. Olóyè Yomi Aliyu sọ bẹ́ẹ̀. Ó ní bàbá sọ wípé má gba owó lọ́wọ́ ẹnikẹ́ni o. Ó nítorí ẹ̀, àìmọye àwọn ọ̀pọ̀ èèyàn, àìmọye àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ tán ti fẹ́ kówó lẹ̀ wípé owó rèé, owó rèé, afẹ́fẹ́ lè ràn yín lọ́wọ́. Ó ní ṣùgbọ́n ńgbà tí ẹni tó jẹ́ client tòun, ìyẹn olóyè Chief Sunday Igboho, tó sì ti fohùn ránṣẹ́ wípé má gbowó lọ́wọ́ ẹnikẹ́ni, ó lóyún yá sọ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbowó wá, ẹ máa gbowó yín lọ, a nílò owó yín. Ó ní olóyè Sunday Igboho sọ wípé jẹ́ kó máa gbé àgbélébùú, póun ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Olóyè Yomi Aliyu wá sọ wípé olóyè Chief Sunday Igboho fúnra rẹ̀ ló ń gbé àgbélébùú rẹ̀ o. Ó láwọn ò gbowó lọ́wọ́ ẹnìkankan. Ó ní lórí àwọn ẹjọ́ èyí tó ń ṣẹlẹ̀, tó ń wáyé nípa ọ̀rọ̀ olóyè Sunday Igboho, ó ní ẹjẹ́ àwò èyí tó ń wáyé nílùú Àbújá, níbi tí wọ́n ti kó àwọn àjọ DSS ti kó àwọn èèyàn 12 nílé olóyè Sunday Igboho, ìyẹn lọ́jọ́ kìíní oṣù tó kọjá, ìyẹn oṣù keje. Ó ní gbogbo àwọn èèyàn 12 tí wọ́n kó yìí, ó ní tẹ́ ẹ̀ bá gbàgbé, ìyẹn lọ́sẹ̀ tí ó kọjá yìí ni àwọn èèyàn ní adájọ́ ilé ẹjọ́ Egwuatu, ó sọ wípé àwọn èèyàn wọ̀nyí, òun fẹ́ fún wọn ní bail pé kán máa lọ. Wọ́n sì fún wọn ní bail. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn kan wá ń gbé pò orí ẹnu. Ó láwọn ti ń gbọ́ káàkiri pé àwọn èèyàn kan, wọ́n ní wọ́n fẹ́ máa gbowó lọ́wọ́ àwọn èèyàn, pé wọ́n fẹ́ máa dáwó jọ pé kí wọ́n lè rí àwọn èèyàn wọ̀nyí, kí wọ́n lè kówó tí wọ́n fẹ́ gbà tí ilé ẹjọ́ sọ pé kán fi ilẹ̀, pé kán lè rówó yẹn, kí wọ́n lè rí kó lẹ̀. Ó wá sọ wípé olóyè Sunday Igboho sọ pé kó mọ́ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ó ní díẹ̀ rí tóun ò fi gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Ó ní olóyè Sunday Igboho fúnra rẹ̀ ló ń gbé àgbélébù ara rẹ̀. Ó ní nípa tàwọn 12 tó wà ní ọ̀dọ̀ àwọn àjọ DSS tí wọ́n sì fẹ́ gba béèlì wọn yìí, ó ní àwọn ó gbà wọ́n jáde. Ó ní tí olóyè Sunday Igboho, ohun tí wọ́n sọ nìyẹn. Ó láwọn èèyàn tó wá ń gbé epo rí ẹnu wípé adájọ́ yẹn, pé bail tí wọ́n ní wọ́n fún àwọn 12 yẹn lọ́jọ́ yẹn, pé bail yẹn ti tough jù, ìyẹn ni pé condition tó wà attached mọ́ bail yẹn ó ti lágbára jù. Agbẹjọ́rò Yomi Aliyu ó ní ignorance ló ń pa àwọn èèyàn. Ó ní àìmọ̀kànmọ̀kàn ni. Ó ní tó yẹ pé wọ́n mọ̀kàn ni, wọn ò ní sọ bẹ́ẹ̀. Ó ní adájọ́ ó tẹ̀lé òfin, ó tẹ̀lé ìlànà. Ó ní tá a bá fi dá ti àwọn àjọ DSS ni, wọ́n ṣe tán, wọ́n fẹ́ kán fi àwọn èèyàn wọ̀nyí, wọ́n fẹ́ kán fi wọ́n lẹ̀. Ó ní ṣùgbọ́n adájọ́ ó tẹ̀lé òfin, bail condition tó ná fún, ó ní kàn ń ṣe nǹkan tí ó lágbára jù. Ó nítorí wípé adájọ́ tẹ̀lé òfin. Ó ní ká sáà máa dúpẹ́ lọ́wọ́ adájọ́ àti lọ́wọ́ judiciary orílẹ̀-èdè Nàìjíríà ni tí wọ́n lè gbé ìgbésẹ̀ akọni yìí láti tú àwọn èèyàn 12 wọ̀nyí, láti tú wọn sílẹ̀. Ó ní nípa ti ìgbẹ́jọ́ èyí tó lọ nílùú Ìbàdàn, ó ní gbogbo ẹ̀ pátápátá làwọn ó yanjú. Ó ní kí ẹnikẹ́ni ó má ṣe fòyà. Ó ní láìpẹ́ láì jìnnà, àwọn méjèèjìlá tó wà lọ́gbà DSS, wọ́n máa bail wọn jáde. Òun ló fi wá sọ wípé òun ò gbowó. Olóyè Sunday Igboho fohùn ránṣẹ́ wípé òun ò gbọ́dọ̀ gba kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni. Ó ní kó má gba kọ́bọ̀ o lọ́wọ́ ẹnikẹ́ni. Bó ṣe ń lọ nìyẹn. Ìyẹn Ìyẹn ni mo ní kí n sáré já yín sí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń wò wá káàkiri gbogbo àgbáńlá ayé, ojú yín ò ní fọ́, ilé yín ò ní dàrú, etí yín ò ní di. Ẹ̀yin ayọ̀ àtàlàáfíà lẹ́ẹ̀mọ́ wà. Àràbà TV, ojú wa tó lè, ojú wa tó ko. Ẹ má gbàgbé, ẹ subscribe bẹ́ẹ̀ ṣe ń wo àwọn fídíò yìí. Thank you, God bless you. Àràbà Television, ojú wa tó lé, ojú wa tó ko.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.